Láyọ̀, àwa yìn ọ́ lógo.
Títí tají ò bàbá àgbà o, àwa fọpẹ́ wá fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyọ̀sí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọba, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọba, Ọlọ́run mi, wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, ẹ ṣe dá mi sí o, bàbá, ẹ ṣe dá mi sí o, bàbá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì í máa ń ṣe títóbi mi, ẹ ṣe dá mi sí o, bàbá, ẹ ṣe dá mi sí o, bàbá.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé.
Nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o,
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, Ló yẹ láti gba ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Fọwọ́ agbára rẹ tó fún mi rìn àrè nínú ọ̀sẹ̀ tó kọjá, fọwọ́ agbára rẹ tó tún fún bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun mìíràn pẹ̀lú mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, fọwọ́ agbára rẹ tí ó tún fi ṣe mí lógo tayọ ọgbọ́n àti màtí òye mi nínú ìrìn àjò ọ̀sẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àwímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí ìwọ fún mú mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá ní ayọ̀ àti àlàáfíà, ní ìṣẹ́gun, ní ìdàrẹ́ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi àyè láti mú mi ìrìn àjò ọ̀sẹ̀ yìí nípa agbára àti àṣẹ ìṣẹ̀ṣẹ̀ tuntun mìíràn. Ògo ní forúkọ rẹ, bàbá mi mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó tún mú mi pọ̀ ní ògo, tí ó tún fi ṣe mí lógo, tó tún mú mi pọ̀ ní ọlá àti agbára rẹ, àní ju ọgbọ́n àti màá tún yé mi lọ, àní tayọ tó àwọn ọ̀sẹ̀ àtọjọ́ àtòsù àtọ́dún tó ti kọjá lọ. Mo sọ wípé o ṣé, Ọlọ́run ògo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. Títí ayé lèmi ò mọ èèyàn, lèmi ò mọ gbórúkọ rẹ ga. Ògo ní forúkọ rẹ fún jẹ́rìí agbára rẹ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí jẹ́rìí agbára látàkókò lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àìnípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àì láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ fẹ́ ṣe wa lọ́nà, láti mọ mú wa mọ ọ̀nà òtítọ́ àti òdodo, àti láti mọ mú wa mọ ìfẹ́ rẹ, àti láti mọ gbìnlẹ̀ fún rere. Ògo ní forúkọ rẹ, bàbá. Èyí tí wọ́n tún ṣe ní òní, bàbá, sọ wípé o ṣe ìjọba ìrìkọ́ tó mọ ìkúra àti ìnira mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa, ìyẹn Ruth. Ẹ má sì gbàgbé pé orí mẹ́rin ló wà nínú rẹ̀. Gbogbo orí mẹ́rẹ̀ẹ̀rin yẹn láti gbọ́ kí ni ohun tọ́lọ́run fẹ́ kí a mọ̀ nínú rẹ̀. So ẹsẹ̀ kẹfà àti ẹsẹ̀ keje, ibẹ̀ àti gbé dá dúró ní ìjọ Sátidé, àti sọ wípé a tẹ̀síwájú nínú ẹsẹ̀ kẹfà àti ẹsẹ̀ keje yẹn lónìí. So mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run, Ruth orí 1, ẹsẹ̀ kẹfà àti ẹsẹ̀ keje. Nígbà náà ni ó dìde pẹ̀lú àwọn aya ọmọ rẹ̀.
Nígbà náà ni ó dìde pẹ̀lú àwọn aya ọmọ rẹ̀.
Kí ó lè padà láti ilẹ̀ Moabu wá.
Kí ó lè padà láti ilẹ̀ Móábù wá.
Nítorí pé ó ti gbọ́ ní ilẹ̀ Moabu.
Nítorí pé ó ti gbọ́ ní ilẹ̀ Móábù.
Bí Olúwa ti bẹ àwọn èèyàn rẹ̀ wò.
Bí Olúwa ti bẹ àwọn èèyàn wò.
Ní fífi oúnjẹ fún wọn.
Ní fífi oúnjẹ fún wọn.
Ó sì jáde kúrò ní ibi tí ó gbé ti wà.
Ó sì jáde kúrò ní ibi tí ó gbé ti wà.
Àti àwọn aya ọmọ rẹ̀ méjèèjì pẹ̀lú rẹ̀.
Àti àwọn aya ọmọ rẹ̀ méjèèjì pẹ̀lú rẹ̀.
Wọ́n sì mú ọ̀nà wọn pọ̀n.
Wọ́n sì mú ọ̀nà wọn pọ̀n.
Láti padà wá sí ilẹ̀ Júdà.
Wọ́n sì padà wá sí ilẹ̀ Júdà.
Amen.
Amen.
Ní ìjẹta tí ń sọjọ́ Sátidé, ibi tí a ti gbé dáhùn dúró, òun náà ni wípé kí ni fira ẹ lọ́kàn balẹ̀ lẹ́nu ilẹ̀ ìlérí àti ilẹ̀ májèmílẹ̀ tí sàn fún àtọ̀run tó ti mú wa wọ̀ yìí. Ó ń bẹ̀ wá wò, yóò sì tún mọ̀ bẹ̀ wá wò nígbà gbogbo. Ọlọ́run ò fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀, kìkìdá yìí pé ìwọ nìkan láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. So àwọn tí wọ́n ti wò wípé kí ni ó ti tán, ó ti parí fún ọ, wọ́n padà rí ọ wípé kí ni kò tán, kò parí fún ọ, nítorí pé Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àtayé ó wà pẹ̀lú láti gbé ọ̀gá àti láti ṣe ọ́ ní ògo lọ́pọ̀lọpọ̀. Nínú rẹ̀ kan náà, nínú ẹsẹ̀ kẹfà yẹn, èyí tí a gbéyẹ̀wò níjọ́ Sátidé, nínú náà láti rí wípé kí ni bóyá ti ń pè ọ gbogbo ọ̀nà òun ni Ọlọ́run fi ṣe kí ni lọ́lọ́run tó fi ń tẹ̀síwájú láti mọ bẹ̀ ọ́ wò, láti mọ gbé ọ̀gá sí ní ọ̀tun níwọ̀n bá tí wọn náà bá ti ń tẹ̀síwájú láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀. So kì í ṣe pé Ọlọ́run kàn mọ́ wọnú ilẹ̀ ìlérí, ilẹ̀ májèmílẹ̀ sísọ fún àtúnyìn nìkan, ṣùgbọ́n ó sì tún wà pẹ̀lú rẹ̀ láti mọ ṣe gbogbo tí ọ̀fẹ́ fún ọ. Nítorí tó wá dàbí ẹ̀ ní wípé kí ni má ṣe bara jẹ́ nígbà tí wàhálà àti ìdààmú àti ìyàn kan bá ṣe kí ni o tó bá dé, ṣùgbọ́n dúró lórí ẹsẹ̀ rẹ láti mọ tẹ̀síwájú pẹ̀lú Ọlọ́run. Gbà wípé kí ni agbára Ọlọ́run ká láti mú gbogbo tí ń ṣe ìyàn àti ìjì àti ìdààmú yẹn kúrò pátápátá ní ọ̀nà rẹ. So nítorí àkókò wa, à ń tẹ̀síwájú ní ọjọ́ títò ní nínú ẹsẹ̀ kẹfà yẹn àti ẹsẹ̀ keje. A rí wípé ohun tí a tún rí dìmú nínú rẹ̀, òun náà ni wípé kí ni ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo àkókò, mọ̀ wípé kí ni gbogbo ohunkóhun tí ó bá dé bá ọ, yálà ní rere àti ní búburú, kò sí èyí tó wà tí ó ṣẹ̀yìn Ọlọ́run. Amen. Kò sí èyí tó wà tọ́lọ́run ò sí kí ni o tí ó mọ̀ sí tó ṣẹ̀yìn Ọlọ́run. Èyí tó tún dàbí rẹ̀, gbà pé gbogbo nǹkan tí bá ń dé bá ọ, tí bá ń ṣẹlẹ̀ sí ọ, àbí tó bá ń bá pàdé ní ọ̀nà rẹ, ó ní àwọn nǹkan kan tí Ọlọ́run fẹ́ kó mọ̀ nípa rẹ̀, ó ní àwọn nǹkan kan tí Ọlọ́run fẹ́ fi yé ọ, ó ní àwọn nǹkan kan Tọ́lọ́run fẹ́ kó kíyèsí nípa ìrìn àjò, àbí ó ní àwọn wàhálà kan àbí ewu kan tọ́lọ́run fẹ́ mú kúò ní ọ̀nà rẹ̀ àbí gbé fún ọrù ní mọ́ ń fà tó fi jẹ́ wípé kí ni ìmọ̀ mú àwọn ìṣẹ̀lẹ̀ mi wá láti dé bá ènìyàn. So ìtọ́ túmọ̀ sí wípé nígbà tí wàhálà àbí ìyàn àbí ìjì àbí ìdààmú kan bá dé, ìyẹn ò túmọ̀ sí wípé Ọlọ́run pa ènìyàn tì. Ìyẹn ò túmọ̀ sí pé kéèyàn sọ ìrètí nù. Ìyẹn ò túmọ̀ sí pé kéèyàn sọ wípé kí ni ọ̀nà àbáyọ tó kù náà ni wípé kí ni kí n lo agbára ọgbọ́n, ìmọ̀ àti òye mi láti fi gba ara mi là. No, èyí máa mú ewu dání, èyí sì máa mú kéèyàn pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan, gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìgbà ayé Rúùtù wípé àti Alimeleki pẹ̀lú àwọn ọmọ wọn méjèèjì. Èyí ká gbogbo tí wọ́n ní, wọ́n pàdánù gbogbo tí wọ́n ní nítorí pé kí ni wọ́n ti wò wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo wípé ní kí àwọn sá níwájú wàhálà tí bẹ́lẹ̀ nígbà tí agbára wà tó wà tí bẹ́ẹ̀ tí ń pè tí gbogbo tí wọ́n nídìí sí wà láti lè sá, nítorí pé wọn ò fẹ́ ṣetán àti farada ìyà láti wádìí èyí tó ṣẹlẹ̀ yìí o, kí nídìí tó fi ṣẹlẹ̀ àti wípé kí ni kí sì ni ọ̀nà àbáyọ. So èmi àti ẹ̀yin, ẹ̀mọ́ yìí ká sá kán bàdí wípé á jẹ́ ní tó jẹ́ pé kí ni yọ̀pá tó mọ kábàámọ̀ ibi nígbà tí ọba tó àkókò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ má jẹ́ ká mọ rora wa pin nígbà tí wàhálà bá dé, àbí tó bá ní àwùjọ tá a bá wà tí wàhálà bá bẹ níbẹ̀. Ẹ má jẹ́ ká rí wípé nígbà tí wàhálà ti wà nínú ìjọ, nínú ẹbí, àbí nínú ará, àbí nínú ìdílé, àbí ní àdúgbò, àbí ní agbègbè, ohun tó kù wá kú ni pé kí ni ká kú níbẹ̀ lọ sí ibòmíràn láti lọ fara pamọ́ náà. So tá a bá ti ń ṣe báyẹn, ohun tá à ń sọ ni wípé kí ni Ọlọ́run ò gbọ́n, Ọlọ́run ò mọ tí ń ṣe, Ọlọ́run ò sì ní làákàyè. Ohun tá à ń sọ ni wípé kí ni a ní òye, a nímọ̀ ju Ọlọ́run lọ. Tẹ́nìkan bá ti ń fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó lóye, tó nímọ̀ ju Ọlọ́run lọ, kí lọ́lọ́run mọ̀ ṣe? Yóò fọwọ́ lẹ́rán, yóò àmọ́ ṣe kí ni? Yóò mọ̀ wò rẹ̀. Tẹ́bọ̀ mẹ́rẹ́ sá ni mọ̀ ń sàṣù ibi tó bá lè sáde. Ẹ sọ fún mi, àti níwájú àti lẹ́yìn, ta níbẹ̀ níbẹ̀? Ibi tá a wà àti ibi tí èèyàn ń sá lọ, ta níbẹ̀ níbẹ̀? Ta ló lágbára lórí ohun gbogbo? Àti pé tíyàn bá ti ń sá fún ewu kan, ibi tí ó yẹ kí yóò ti lọ bára rẹ̀ ni yóò ti lọ bára rẹ̀. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ nípa títí Alimeleki àti Naomi pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjèèjì. Ẹ wò, wọ́n sá kúrò níbi tí Ọlọ́run wà nítorí pé wọn ò fẹ́ kébi ó pa wọn, nítorí pé wọn ò fẹ́ kójú, wọn ò fẹ́ fara da ìyà bí tí yọ̀dà kọjá. Ẹ wo ibi tí wọ́n sá lọ, wọ́n sá kúrò lábẹ́ ààbò Ọlọ́run, wọ́n wá sá lọ sí ilẹ̀ Moabu, ibi tó yẹ pé a pè ní àwọn abọ̀rìṣà. Ibi tẹ́ pé kí ni àwọn tí wọ́n mọ̀ tí ń jẹ́ Ọlọ́run bí kò sí pé òrìṣà ni wọ́n mọ̀ níbẹ̀. So ibi tí bóyá ni wọ́n sì fẹ́ rí ààbò Ọlọ́run? Number one, wọ́n lọ síbẹ̀ láì sí ìdarí àti ọ̀nà Ọlọ́run. Ètò tún dàbí rẹ̀ number two náà ni wípé kí ni wọn ò tún pe Ọlọ́run sínú ìrìn àjò yẹn. Wọ́n tún débẹ̀, wọn ò tẹ̀ tún ké pé kọ́lọ́n kọ́ wa darapọ̀ mọ́ àwọn níbẹ̀. Wọ́n kàn sí kí ni wọ́n kàn jẹ́ títí wọn wípé owó sá ti wà, ìgbádùn àti wà, wípé nígbà tí èèyàn bá tán, tí èèyàn bá kú lórí ilẹ̀ ní bẹ́ẹ̀ ní Juda, làwọn ò tún ṣe kí ni làwọn ò tún padà. Ṣùgbọ́n kí ilẹ̀ ò tó parí, kí èèyàn tó dúró lórí ilẹ̀ yẹn, kọ́lọ̀ tó bẹ̀lẹ̀ yẹn wò, gbogbo tí wọ́n ní ti tán. Àwọn tí ó kú ti kú, ó kú ẹnìkan. Naomi gan ọba kú, ṣùgbọ́n nítorí ògo àti ìlógo Ọlọ́run, nítorí tí Ọlọ́run fẹ́ kémi àti ẹ ká mọ̀ wípé kí ni sísá kúrò lábẹ́ ìyẹ́ òun, sísá kúrò lábẹ́ òjìji òun, sísá kúrò lábẹ́ ààbò òun, sísá kúrò níwájú òun, sísá kúrò nínú ìtọ́ni, ìdarí àbí nínú kíláàsì òun nígbà tí wàhálà bá dé, nígbà tí ìyàn bá dé, òun kọ́ náà àbáyọ sí ìṣòro tí a ń dojúkọ. Lílo ọgbọ́n, ìmọ̀ àti òye àtagbára wa, òun kọ́ náà àbáyọ sí ìṣòro tí a ń dojúkọ. Ìtọ́nà tó fẹ́ ká mọ̀ tó tún fi dá Naomi sí òun náà ni wípé kí ni Ọlọ́run fẹ́ kó yé wa dáadáa wípé kí ni bí wàhálà ti wù kó pọ̀ tó, níwọ̀n bàtà bá ti dó lórí ẹsẹ̀ wa, táwa sì ṣe ń rìn pẹ̀lú rẹ̀, tó a sì ń ṣe gbogbo nínú ìdarí rẹ̀, ká mọ̀ wípé dandan ni òun padà bọ̀ láti wá mú wàhálà àti yẹn àti jì yẹn, òun bọ̀ wá mú kú. So wàhálà àti yẹn àti jì tí ó dé bá wa yẹn, fún ìdí kan àti àkókò kan ni ó wà fún, kì í ṣe fún títí láéláé, láti fi mú nǹkan kan ṣẹlẹ̀, yálà bóyá láti fi sọ wá dalágbára ní ọ̀tun, láti fi mú wa pọ̀ ní ìmọ̀ àti òye ọ̀tun, àti láti fi mú wa gbilẹ̀ sí fún rere fún wájú. Nǹkan kan ni ó ṣe tí ó fa ìdí abájọ tí nǹkan wọ̀nyí tí ó ṣe kí ni o, tí ó fi ń ṣẹlẹ̀. So fún ìdí èyí, ká má mọ̀ ti torí wàhálà bí ìjì tó dé ká mọ̀ sápò kù ní abẹ́ ààbò Ọlọ́run, nítorí pé òun Ọlọ́run, òun kì í ṣebi bí kò ṣe pé ire lòun mọ̀ ṣe ní ìgbà gbogbo. Fún ìdí èyí, ẹ ká mọ̀ dúró lórí ẹsẹ̀ wa, ká sì mọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ wa tí a kọ́ kọjá ní àwọn àkókò kan, má sì jẹ́ kí ohunkóhun kan kó mú ọ kúrò níwájú Ọlọ́run àbí kúrò lójú ọ̀nà ti Ọlọ́run. So ìyẹn nìyẹn nínú Ìtì àbápàdé nínú kíni, nínú ẹsẹ̀ kẹfà yẹn, ìtọ́ bá dàbí rẹ̀, ẹgbọ́n tó wí nígbà tó gbọ́ ìròyìn ayọ̀ nípa ilẹ̀ Jùdíà wípé kíni, Ọlọ́run ti bá mi yẹn wò, ó wá pinnu láti padà. Èmi àti ẹ náà lónìí nǹkan, ibo ni a ti sá lọ kúrò níwájú ọ? Nígbà tá a sá kúrò níwájú ọ, ibo la sá lọ? Ibo la sá lọ nígbà tá a kúrò níwájú lọ nítorí wàhálà, ìdààmú àti ìpọ́njú? Gbọ́ mi, nígbà tó sá lọ, ó débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni wàhálà, ìdààmú tó tún lọ padà dojúkọ níbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run àti wá ṣàbẹ̀wò sí ilẹ̀ rẹ níbi tó ti sá kúrò, àbí sí ilé tó ti sá kúrò, àbí sí ìlú tó ti gbé sá kúrò, àbí sí agbègbè tó ti sá kúrò, àbí àdúgbò tó ti sá kúrò, láti mú gbogbo kan padà bọ̀ sípò. Ìyẹn ò túmọ̀ sí wípé kíni, nígbà tó ti sá lọ yẹn tí wàhálà ti dé bọ́m̀bẹ̀, kó má padà wá sí ibi tó ti kúrò mọ́. Ohun tó nídìí wípé kíni, ronú pìwàdà, gbégbèsè láti padà wá sí ibi tí ó yẹ kó wà. Ìdí ni wípé kíni, ó ṣeéṣe kó yẹ pé ibi tí ó wà yẹn tó ti sáko nítorí wà láti dààmú kan, ibẹ̀ lọ́lọ́run fẹ́ kó wà, ibẹ̀ lọ́lọ́run fẹ́ kó dúró sí, ibẹ̀ lọ́lọ́run ti fẹ́ gbé ọ̀gá. Ṣùgbọ́n tí wọ́n torí wàhálà kan àbí ìdààmú kan tó sá lọ, gbọ́ mi, tí gbogbo kan bá dojú rú tán, má jẹ́ kó rú ọ lójú láti padà wá. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kó lè bá yé wa dáadáa. Ó wà nínú ìjọ kan, wàhálà wa bẹ̀rẹ̀ nínú ìjọ yẹn, ìjọ yẹn wá bẹ̀rẹ̀ sí gbóná gidi gan, débi wípé àwọn gbogbo kan ò yá àwọn ènìyàn nínú ìjọ yẹn. Ó wá ti torí rẹ̀, ó sá kúrò nínú ìjọ yẹn, ó lọ sí ìjọ mìíràn. Àbí bóyá torí pé àwọn èèyàn ti ń kẹ́gàn rẹ̀, wọ́n ti ń yẹ̀yẹ́ rẹ̀, wọ́n ti ń fi ọ́ ṣẹlẹ́yà, ó wá ti torí ẹ̀, nítorí ipò tó wà, ó wá sá kúrò nínú ìjọ yẹn, ó lọ sínú ìjọ mìíràn. Ọlọ́wà wá, gbogbo kan wá tó wá burú, gbogbo kan wá dojú pátápátá mọ́ lọ́wọ́. Wo, má jẹ́ kí ó rú ọ lójú, má jẹ́ kó jẹ́ ìtìjú fún ọ láti padà síbi tó ti gbé wá nígbà tó bá gbọ́ wípé kí ni, gbogbo nǹkan ó ti padà létò padà nínú ìjọ yẹn. So ó ti fi hàn wípé kí ni, àyè rẹ̀ sì bẹ́ẹ̀ ní gbogbo gbà. So ìtàwọn èèyàn sọ nípa rẹ̀, ìyẹn kọ́ ni kọ́ yẹ kọ́ yẹ kọ́kọ́, ṣùgbọ́n ìtọ́nà wọn sọ nípa rẹ̀, òun ló yẹ kó jẹ ọ́ lógún. So padà wá sínú ìjọ. Bẹ́ẹ̀ náà ni inú ilé, inú ẹbí, inú ará, inú agbègbè, inú àdúgbò tó ti wà tẹ́lẹ̀, bóyá wàhálà kan wá ṣẹlẹ̀, ó wá kúrò níbẹ̀, ó sá lọ síbòmíràn, ó lọ fara pamọ́ ibì kan. So ohun yòówù kó ṣẹlẹ̀ ibi tó lọ yẹn, tó bá ti rí wípé kí ni, ibi ò ṣe gbé mọ́, ibi àbí wàhálà tó wàhálà abẹ gan, ara abẹ kọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe dandan ni kó kú síbẹ̀. Gbégbèsè, wá ojú rẹ Ọlọ́run, padà wá síbi tó ti kú o. Tó bá jọ mọ́ pé kí ni, o kíyèsí wípé ibẹ̀ náà ni ó kú òkú tó yẹ kó wà láti máa gbé lálàáfíà, padà wá síbẹ̀. A rí i pé Ruth kò ró lójú láti padà lọ sí ìlú rẹ̀ nígbà tó gbọ́ wípé kí ni, Ọlọ́run ti bẹ àwọn ènìyàn rẹ̀ wò nípa pípèsè oúnjẹ fún wọn lọ́pọ̀lọpọ̀. Tẹ̀bí nítorí oúnjẹ ni wọ́n fi sá kúrò ńbẹ̀. Nísìnyí kò tiẹ̀ ronú wípé, ah, nísìnyí gbogbo nǹkan ti tán, ọkọ ti kú, àwọn ọmọ ti kú, kò tún sí nǹkan kan lọ́wọ́ òun mọ́. Tóun bá débẹ̀, òun tóun jólówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé sọ kí ni, òun mọ́ fọ́nwó káàkiri fún àwọn èèyàn ni, òun tóun jọ́ lọ́la, òun jó nílé rẹpẹtẹ, òun ò ní kankan mọ́. Kí ló fẹ́? Tó bá wo gbogbo eléyìí, kò ní padà. Tí ó bá sì padà, ìgbàlà Ọlọ́run kò ní padà sínú ayé rẹ̀. Ìgbàlà tó padà rí, kò ní padà rí ìgbàlà yẹn. Gbogbo tó ti sọnù mọ́ lọ́wọ́, Ọlọ́run padà dá gbogbo ẹ̀ padà fún, kò ní padà rí àwọn nǹkan yẹn padà mọ́. Tá a bá tẹ̀síwájú rẹ̀, á rí i pé Ọlọ́run ti ṣe kí ni, ó dá àwọn ìkólọ rẹ̀ padà fún. So ibi tó wà yẹn, ilẹ̀ àjèjì yẹn, kò bá kàn ṣègbè síbẹ̀ pátápátá yányán tí ò ní sí ìrètí kankan fún wọn. Ṣùgbọ́n nípasẹ̀ wípé Ruth kò wo gbogbo ẹ̀gàn àbí àbùkù àbí gbogbo wípé ibo lòun ti lọ bẹ̀rẹ̀ padà níbẹ̀, ojú àwọn fi máa fi òun tó fi padà sí ìlú rẹ̀, á rí wípé kí ni, ó padà bá àánú Ọlọ́run pàdé. So èmi náà, èmi àti ẹ, ibo la ti gbé sákò níwájú Ọlọ́run? Kí ló mú wa sákò níwájú Ọlọ́run? Ìyẹn kọ́ ni kókó lọ́kàn Ọlọ́run. Inú ẹ̀ṣẹ̀ wo láti rìn lọ nígbà tá a sákò níwájú? Ìyẹn kọ́ ni kókó tó kan Ọlọ́run. Ṣùgbọ́n kókó tó kan Ọlọ́run ni pé ronúpìwàdà, padà wá sílé. Ìtọ́lọ́run nídìí nìyẹn. Gbogbo ibi kò ti sá kú lọ nígbà tó kò níwájú Ọlọ́run, ìyẹn ò kan Ọlọ́run. Ohun tó kan Ọlọ́run ni pé ronúpìwàdà, jẹ́ kí iyè rẹ kó ṣí, ṣàtúnṣe ọ̀nà rẹ, kó wá padà wá sílé. Sórí tó bá ti padà wá sílé, mo fi ń dán lójú wípé bọ́lọ́run ṣe tẹ́wọ́ gbà ní, yóò yàwó rẹ̀ gbàgbàdà láti sọ wípé, àtú ọmọ mi, káàbọ̀ sínú ilé bàbá rẹ̀. Yóò tọ́jú rẹ̀, yóò súre fún ọ. Bóyá ńgbà tó lọ, tó sá kò níwájú Ọlọ́run, tó sá lọ síbi kan nítorí wàhálà àti ìdààmú, gbogbo ara rẹ̀ ti di gbogbo egbò, ó jẹ́ ti di elékìsà, òun dáṣọ kankan mọ́. Ọlọ́run yóò sọ kíni, yóò gbà ọ́ tọwọ́ tẹsẹ̀, yóò wẹ̀ ọ́ mọ́, yóò sì fún ọ ní àwọn aṣọ tuntun. Gbogbo kòkòrò ara rẹ̀ yóò tọ́jú rẹ̀, gbogbo ó ṣe kíni o, yóò kú o. Ara rẹ̀ wà tún di tuntun bíi tọmọ kékeré. Ṣùgbọ́n ohun tó nídìí ni wípé kíni, ronúpìwàdà, wá sọ́dọ̀ Ọlọ́run padà, Kó sì bẹ̀rẹ̀ sí rìn nínú ìfẹ́ rẹ̀, ó rí wípé Ọlọ́run yóò gbà ọ́ padà, kò ní tọrùn. Gẹ́gẹ́ bá a ṣe rí nínú ẹsẹ̀ 7, ó ní ó sì jáde kúrò ní ibi tí ó gbé ti wà. Má jẹ́ kí ibi tí ó wà yẹn nínú ìwà ẹ̀ nígbà tó sá kúrò níwájú ọ̀run, má jẹ́ kó jẹ́ ibi tí yóò ti wò wípé ó ti dùn mọ́tọ́ wípé ó ti bí gbogbo ẹ̀kú ti tán, gbogbo ẹ̀kú ti ṣe kíni, kó wọn kú fẹ́ kan náà kú ọ̀sán. Nítorí pé táwọn kan máa ń ṣe nìyẹn pé èyí táwọn ò fi padà lọ pẹ̀lú ọwọ́ òfo yẹn, better káwọn kú síbi tí àwọn wà, tí àwọn ti gbé ṣe kíni, nítorí pé ìtìjú ńlá ni ó jẹ́ fún àwọn nígbà táwọn bá padà lọ sí ilé láì mú kankan dání, àwọn táwọn ti jẹ́ ọlọ́lá ọlọ́rọ̀. No, ìyẹn kọ́ ìtìjú kọ́, ṣùgbọ́n kọ́ padà síbi tọ́lọ́run fẹ́ kó wà yẹn, òun ni kókó. Nítorí pé kí ni, nípasẹ̀ tiẹ̀ àwọn kan bẹ tó yẹ pé ó ti dandan fún wọn kí wọ́n dìde nípasẹ̀ tiẹ̀. So ohun tó nídìí ni pé kó padà lọ síbi tọ́lọ́run fẹ́ kó wà, láti lè wá ojú rere Ọlọ́run, láti lè bá ojú rere Ọlọ́run pàdé, láti mú kí Ọlọ́run kó tún padà tún tún ayé rẹ ṣe, láti yẹ pé àwọn tó yẹ kó ti pàṣẹ rẹ dìde kí wọ́n ti pàṣẹ rẹ dìde, àwọn tó yẹ kó ti pàṣẹ rẹ là kí wọ́n lè ti pàṣẹ rẹ là, kó má bàa jẹ́ tó yẹ pé yóò jẹ̀bi ní ìkẹyìn níwájú ìtẹ́ ìdájọ́. So má jẹ́ kó rú ọ lójú, dìde, padà lọ síwájú Ọlọ́run, padà lọ síbi tó ti kú tí Ọlọ́run fi ọ́ sí, tó ṣe kíni, tó ti sá kú, nítorí wípé kíni, ìyà ọjọ́ kan àbí ìyà ọjọ́ 2, nítorí ebi ìjọ́ mélòó kan, wó padà lọ síbẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ti sá níwájú Ọlọ́run lọ́nà wo? Nípa wípé kíni, wọ́n wò wípé àwọn ò rówó jẹ, àwọn ò rówó mu, ní pé àwọn ń sin Ọlọ́run. Kí ni wọ́n wá ṣe? Wọ́n lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ nípa wípé kíni, káwọn náà kí wọ́n mọ̀ sí àfọwọ́rá, nípa pé kí wọ́n mọ̀ láwọn èèyàn jìbìtì, nítorí pé kí wọ́n lè rí jẹ, kí wọ́n lè rí mu. Ó nídìí gbogbo eléyìí, nítorí pé Ọlọ́run yẹn kì í sọ Ọlọ́run tí mo dojú ti àwọn ènìyàn. Tí ó tó bá wà nínú àwọn ìpèníjà kan tó jẹ́ ìpèníjà wípé gbogbo kan le koko, èmi ti là kọjá, ṣùgbọ́n gbogbo àkókò yẹn kò sọ fún mi wípé kí ni, kí lọ́mọ jẹ. Kò sí táwọn èèyàn sọ fún mi tán. Àwọn èèyàn pè mí díje, wọ́n pè mí ní ọ̀dẹ̀, nítorí pé kí ni, wọ́n ní ìwọ ló ń bá yàn ṣiṣẹ́, ìwọ ló ń tọ́jú owó, ó tọ̀ kọ̀ wá fún olówó rẹ̀ pé kí ló tó lè máa múnú owó rẹ̀ kó máa fi jẹ, kó máa fi tọ́jú ara rẹ̀, kó máa fi ṣe tó wù, kí ló fẹ́ ṣe bí owó tó bá jábọ̀ fún ni. Mo ní no, ó ní àjọsọ tá àjọsọ, tóun bá ń jà mí lólè, kóun máa jà mí lólè, so ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, èmi ò ní jà lólè, èmi ò jẹ́ olóòótọ́ sí i. Tó o bá jẹ́ olóòótọ́ sí i, ó kù sáàrin òun àti Ọlọ́run, èmi náà ó kù sáàrin èmi àti Ọlọ́run. A sì ń gbégbé ayé wa nìyẹn. So mo lè wo wípé tẹ́bí ìmọ̀ tọ́jú owó sọ́wọ́, mo lè mú owó yẹn kí n mọ yọ owó mi fúnra mi, ṣùgbọ́n màá kọ́kọ́ kówó rẹ̀ fún ná, kó wọn wá yọ títẹ̀mí fún mi gẹ́gẹ́ bí àdéhùn wa. Ṣùgbọ́n wọn kì í ṣe, wọ́n yàn mí jẹ lọ́pọ̀lọpọ̀. Èmi ò ti torí rẹ̀ kí n sọ pé kí ni Ọlọ́run yẹn ń ṣe ti Ọlọ́run mọ́, nítorí pé kíní kan dá mi lójú, ó ní bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ó ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ sì sọ ọ́ di òmìnira. So tó túmọ̀ sí pé dúró nínú òtítọ́ yẹn, nítorí pé kí ni, èrò àlàáfíà lọ́lọ́run ní sí èmi àti ẹ, èrò àlàáfíà lọ́lọ́run ní sẹ́ni kankan, kì í ṣe ibi. So tí kankan bá ń dé bá ọ, tí bá ṣẹlẹ̀ sọ, ó ní ìdí kan tí fi ń ṣẹlẹ̀. So tó bá wá ti wá kù nínú ìfẹ́ Ọlọ́run nítorí wípé kí ni, ah, ò lè nítorí ebi, nítorí kí ni, ó wá bẹ̀rẹ̀ sí ṣàfọwọ́rá, ó bẹ̀rẹ̀ sí jí nǹkan ní nǹkan, ó bẹ̀rẹ̀ sí mú nǹkan ní nǹkan kó lè bá a mọ rí jẹ, kó lè bá a mọ rí mu. Gbọ́ mi, Ọlọ́run ò bínú sí ọ ní wọ́n bá tó bá ṣetán láti ronú pìwàdà, láti padà wálé. Ìyà tó sá fún lóòótọ́, ó ṣeé ṣe ká pé kí ni, kọ́ lọ́nà lẹ́gba bíntín, kó fà ọ́ létí, ṣùgbọ́n láyé kò ní ta ọ́ nù. So gbogbo kí ni àwọn nǹkan tí, kí ni àwọn ọ̀nà tó ti gbà sá kúrò níwájú Ọlọ́run nítorí pé ọ̀ ń la àpò kan kọjá àbí ọ̀ ń la àtúrò kọjá, mo gbàgbé lórí rẹ̀ wá. Ọlọ́run sì ń tẹ́wọ́, Ọlọ́run sì ń retí rẹ̀ láti padà wálé. Ọlọ́run bẹ́ẹ̀ bí tó gbé dó lẹ́nu ọ̀nà tí ń wo ojú ọ̀nà wípé ìgbà wo ló dé, ìgbà wo ló padà wá. Ọlọ́run bẹ́ẹ̀ bí tí gbé retí rẹ̀ wípé ìgbà wo ló ronú pìwàdà. So gbogbo àwọn ìtọ́jú tó yẹ kó tọ́jú rẹ̀, ó sì ṣe kíni, ó sì wálẹ̀, kò fẹ́ lómi ní ẹ̀tọ́ rẹ̀. Ìgbìjọ tó bá ti padà wá báyìí, òun ó tọ́jú rẹ̀. Kódà gan yóò tún sọdún pàápàá fún ọ wípé ọmọ mi tó sọnù, mo tún padà rí i padà. So padà wá síwájú Ọlọ́run, ó sì rí wípé kíni, Ọlọ́run yóò gbà ọ́. Gbéra dìde gẹ́gẹ́ bí Naomi ṣe gbéra tó sì dìde kúrò nínú àwọn ìgbé ayé ẹ̀ṣẹ̀ níbi tó sáko lọ. Kò sí ẹnì kankan bẹ́ẹ̀. Naomi ó gbéra kó ní láti kó nílẹ̀ Moabu tí í ṣe ilẹ̀ òrìṣà, láti padà lọ sí ilẹ̀ Israẹli nílùú Juda àti Bethlehem, níbi tí kíni Ọlọ́run gbé jọba, láti padà lọ sí níwájú Ọlọ́run. Ìwọ náà, kí ni ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ń gbé? Kúrò nínú rẹ̀, padà wá sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì tán láti ṣe kíni, láti tẹ́wọ́ gbà.
Ìtí tó mú ọ tó fi lọ sínú èyí tó fi lọ tó fi gbégbé ayé ẹ̀ṣẹ̀ yẹn, ìyẹn kọ́ ni kókó, ìyẹn kọ́ lọ́lọ́run fẹ́ béèrè lọ́wọ́ rẹ. Ṣùgbọ́n ohun tó ṣe kókó tọ́lọ́run nídìí lọ́dọ̀ rẹ ni pé kí ni? Ronú pìwàdà, gbéra, padà wá sílé sọ́dọ̀ Ọlọ́run, láti wá padà sójú ọ̀nà rẹ̀, láti máa gba ìtọ́ni, ìkọ́ni àti ìdarí rẹ̀ àti ìfinimọ̀nà rẹ̀, láti máa jẹ, láti máa mú pẹ̀lú rẹ̀. Ó sì rí wípé kí ni? Ọlọ́run yóò gba ọ tọwọ́ tẹsẹ̀, yóò sì máa súre fún ọ, bẹ́ẹ̀ ni yóò sì máa bùkún ayé rẹ̀, yóò sì máa mú kí gbogbo nǹkan kó tó padà máa lọ déédéé fún ọ ju tí a ti ń wá lọ. Gbogbo àwọn nǹkan tó ti pàdánù yẹn, gbogbo àwọn nǹkan tó ti jọmọ́ bí ègún, èpè àti gbogbo tí ń jẹ́ àwọn nǹkan bí tó ti forí kó nígbà tí ó sá kúrò níwájú rẹ̀ yẹn, ó ṣetán láti wẹ̀ ọ́ dànù, láti fọ̀ ọ́ mọ́, láti mú kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó kúrò lórí rẹ̀, kí ayé rẹ̀ kó jẹ́ ayé tuntun. Nítorí nídìí ni wípé kí ni? Ronú pìwàdà, padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Naomi ó ronú padà, ó gbé ìgbésẹ̀, ó sì padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run, sí ilẹ̀ Júdà, láti wá ṣe kíni? Láti wá máa gbé lábẹ́ ààbò àti ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Èmi àti ẹ lórí ilẹ̀ ìlérí àti májẹ̀mú, lórí ilẹ̀ sísàn fún àti oyin tí a wà, ẹ má sì jẹ́ kó nǹkan kó mú wa kúrò níbẹ̀ láti sá lọ sí ìlú àjèjì tí ń ṣe ilẹ̀ àwọn abọ̀rìṣà. Tí a bá wá ti rí ẹni tó ti sá kúrò níbẹ̀, ohun tó kù èmi àti ẹ kù ní wípé kíni? Ibo la ti gbé, ibo la sá lọ? Ká ronú padà, ká dìde, ká padà wá sílé. Gẹ́gẹ́ bí Naomi ṣe ronú tó sì padà wá sílé, Ọlọ́run ò lọ ibì kankan, ó sì wà síbẹ̀, ìtọ́jú rẹ̀ sì wà fún àwọn èèyàn rẹ̀ síbẹ̀. So bẹ́ẹ̀ gẹ́gẹ́, ní tó tún dàbí rẹ̀ ni wípé kíni? Má ṣe gbàgbé wípé ọ wà lórí ilẹ̀ sísàn fún wàrà àti fún oyin, ilẹ̀ ìlérí àti májẹ̀mú tọ́lọ́run mú ọ wà. Ìyẹn ò túmọ̀ sí wípé tó bá jẹun, tó bá yó tán, kó máa sọ wípé kíni? Kò sí Ọlọ́run mọ́. Eléyìí máa rántí rẹ̀, máa fi gbogbo ìgbà wá ojú rere, ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Ó sì rí pé ojoojúmọ́ lọ́lọ́run máa mú gbé rẹ̀ sí. Ìtó tún dàbí rẹ̀ ni pé nínú àwọn tá a rí dìmú nínú kókó àwọn ẹ̀kọ́ yìí ni wípé tí ìyàn kan bá dé, tí ìjì bá dé, má ṣe lérò wípé kíni, ó ti tán, Ọlọ́run ti gbàgbé rẹ̀. So fún ìdí èyí, ohun tó kù ọ́ kù ni pé kó sá lọ láti wá ìrànlọ́wọ́ àti ààbò àti ìṣọ́ àbí ọ̀nà àbáyọ lọ síbòmíràn síbi tí kò ti gbé sí Ọlọ́run. No, ohun tó nídìí ni pé kó dúró lórí ẹsẹ̀ rẹ̀, kó sì ké pe Ọlọ́run, kó sì béèrè fún ọ̀nà àbáyọ. Kí ni àwọn nǹkan tó lè ṣe? Ó sì rí wípé bó ti wù kí ìyàn yẹn kó mú tó, bó ti wù kọjọ́ ìyàn yẹn kó pẹ́ tó, ò lè mọ ìnira, nítorí pé Ọlọ́run kì í ṣe kíni, kì í fi àwọn tó jẹ́ tirẹ̀ sílẹ̀ lábẹ́ bó ti wù kó rí. So títún ní ibi tá ti gbé dánu dúró ni nínú ẹsẹ̀ keje àti ẹsẹ̀ kẹfà yẹn. So pẹ̀lú ògo tọ́lọ́run, a máa tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ tí ó kàn ní báyìí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀kọ́ iyebíye tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún ìfinimọ̀nà tó tún bẹ̀rẹ̀ sí fi mí mọ̀nà nípa agbára àti àṣẹ rẹ nínú àjọṣe yìí láti lè ṣe rere, láti dá lábùkún fún. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yin orúkọ ológo, mo fọpẹ́ ìyìn àtògo ọlá fún orúkọ rẹ, fún ìgbésẹ̀ tuntun mìíràn tó tún bẹ̀rẹ̀ sí gbé pẹ̀lú mi láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, àní fún ọ̀rọ̀ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, tó tún fi kọ́ mi lóòrọ̀, tó tún sí mi ní èsì ní ọ̀tún ní òwúrọ̀ yìí, láti lè fi mi lọ́kàn balẹ̀, àní láti lè ṣe wípé mi ó ṣe rere nínú ọ̀sẹ̀, láti lè fi mi lọ́kàn balẹ̀, láti mọ, láti fi dá mi lójú wípé àní àní tàbí ṣùgbọ́n kò sí fún mi pé nínú ọ̀sẹ̀ yìí èmi ó mọ lékè sá, èmi ó mọ borí sá, bẹ́ẹ̀ ni ọ̀nà àbáyọ rere yóò sì mọ ṣí fún mi. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, nítorí pé àní ìwọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ tí ṣe iyebíye láti sọ mi di alágbára ọ̀tun, láti sọ mi di aṣẹ́gun nínú ọ̀ní ọ̀tun. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Mímọ́. Atóbi ṣe Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára, ọwọ́ ìyanu rẹ tó tún ti nà jáde láti mọ mú mi rìn àrìnyè nínú ọ̀sẹ̀ yìí, láti fi dì mí mú, láti mọ mú mi rìn, láti mọ darí mi, láti mọ tọ́ mi sọ́nà, láti mọ sì fi mí sílẹ̀ ní èmi nìkan láti lè darí. Mo sọ wípé o ṣé. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ, èyí fún ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n tún ti nà jáde ní ọ̀tún láti fi dì mí mú, láti fi mọ́ mú mi rìn káàkiri nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, láti mọ́ lè fi mí sílẹ̀ ní èmi nìkan láti mọ dárìn. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, nítorí pé ìwọ ti na ọwọ́ ọ̀tún rẹ jáde àní láti mọ fún mú mi rí àrìn àtàrìn yege ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, láti mọ fún mú mi rí ìrìn àrìn àtàrìn yangàn nínú gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àdúrà Jùlọ. Bàbá, gba ọpẹ́. Olúwa, gba ẹ̀yìn. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ẹ̀yìn. Nítorí pé nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, ẹ̀rí rere ni ó pọ̀ fún mi. Ènìyàn ẹnu yanu ayé ló sì mọ ṣẹlẹ̀ nígbà gbogbo ní ayé nígbà gbogbo. Gbogbo yóò sì mọ rí ògo láti wá nínú ayé. Bàbá, mo sọ wípé o ṣé o, òun fọwọ́ ọ̀tún agbá tí wọ́n fi dì mí mú àyè láti mọ fún mi rí àyege nínú àjọṣe. Ògo ni forúkọ rẹ, bàbá. Ògo ni forúkọ rẹ, ọmọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo ohun ògo ńlá tí wọ́n yóò ṣe nínú ayé mi, fún gbogbo àwọn ìran rere mi tí ó mú wá sí ìmúṣẹ fún mi nínú ọ̀sẹ̀, fún gbogbo ìgbéga èyí tí wọ́n yóò gbé mi ga nínú ọ̀sẹ̀, fún gbogbo àṣeyọrí ayọ̀ tí wọ́n mú mi ṣe nínú ọ̀sẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run yìí, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Èmi gbórúkọ rẹ ga o, àní fún gbogbo àwọn ògo ńlá, àwọn ohun ìyanu ńlá, àwọn ohun rere ayọ̀ ńlá èyí tí kò lẹ́gbẹ́ tí olójú, èyí tí wọ́n yóò ṣe nínú ayé mi nínú ìrìnàjò ṣe èyí, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà gbé mi ga, tí wọ́n gbà bùkún mi, àní nínú ìrìnàjò ṣe. Ògo lórí orúkọ rẹ, bàbá. Ògo lórí orúkọ rẹ, ọmọ. Ògo lórí orúkọ rẹ, mímọ́. Ayérayé, bàbá, gbà ọpẹ́. Olúwa, gba ẹ̀yìn, àní fún gbogbo ilẹ̀kùn rere èyí tí wọ́n ti ṣe fún mi nínú ọ̀sẹ̀ yìí, àní láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ sọ̀rọ̀ nínú ògo, àní láti mọ di ológo ńlá. Bàbá, gba ọpẹ́. Olúwa, gba ẹ̀yìn. Mo gbórúkọ rẹ ga o, àní fún gbogbo ọ̀nà èyí tí wọ́n mú mi tayọ, àní fún gbogbo rere gbogbo àní tí wọ́n mú wá sí ìmúṣẹ náà ṣe, àní fún àwọn ògo ńlá èyí tí wọ́n yóò ṣe nínú ayé mi, fún àwọn rere ayọ̀ ńlá èyí tí wọ́n yóò tún ṣe nínú ayé mi, àní gbogbo tí wọ́n tún gbé mi ga nínú ọ̀sẹ̀ yìí àti wá lọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo ṣiṣẹ́ náà, bàbá, gba ọpẹ́. Olúwa, gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ tó ga jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Olúwa, mo béèrè fún dáríjì. Bàbá, dáríjì mi nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí. Àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdárí gbogbo àṣírí mi jì mí. Sọ mí di mímọ́ nínú rẹ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, sọ mí di mímọ́ nínú rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, dáríjì mi, sọ mí di mímọ́ nínú rẹ. Dáríjì mi, ó yá, sọ mí di mímọ́ nínú rẹ. Ànínú àánú àti oore ọ̀fẹ́, bàbá, dáríjì mi. Ó yá, dá mi láre ní gbogbo ọ̀nà. Olúwa, dáríjì mi. Àní ó dá mi láre ní gbogbo ọ̀nà. Ayérayé, dáríjì mi. Olúwa, dá mi láre ní gbogbo ọ̀nà. Fi àánú rẹ bẹ̀ mí wò. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́. Ó yá, sọ mí di mímọ́. Ó yá, dá mi láre nípa agbára àti àṣẹ nínú àánú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi àti àṣedédé mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, kó sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó tayọ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, èyí tó sàn ní Káfárì. Ọ̀yà, àní fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àṣedédé àti ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi pa gbogbo tí ń ṣe àjára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn ní Káfárì ni, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, ọ̀yà, fi wẹ̀ mí mọ́, ọ̀yà, fi sọ mí di mímọ́, ọ̀yà, fi wẹ̀ mí mọ́, ọ̀yà, fi sọ mí di mímọ́, ọ̀yà, fi wẹ̀ mí mọ́, ọ̀yà, fi sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yà, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yà, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àti gbogbo agbára tó fi jọ́rọ̀ nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ọ̀yà, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàkóso àṣìdí àti àjára mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, bàbá. Àyẹ̀ fi ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Ọ̀yà, fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. Nítorí ògo àti inú ògo, ọ̀yà, fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́rọ̀ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bàbá, kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èmi ò fi ní sáko lábẹ́ ìyẹ́ rẹ̀, tí èmi ò fi ní sáko lábẹ́ ààbò rẹ̀, tí èmi ò fi ní sáko lábẹ́ ìjì rẹ̀. Àìtí àwọn ibi bá tiẹ̀ rí ibìkan tí mo sọ, èyí tí èmi ò fi lè ní ìgboyà àti tara láti lè padà wá sílé ní síwájú rẹ̀, sójú ọ̀nà rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ọ̀gá ògo, yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí èmi ò fi ní sákò lábẹ́ ìyẹ́ apá rẹ̀, èyí tí èmi ò fi ní sábẹ́ kú lábẹ́ òjìji rẹ̀, èyí tí èmi sábẹ́ kò ní lábẹ́ ààbò rẹ̀. Bàbá, nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kó rẹ̀, bàbá jábá tó máa rí wípé bí ibìkan bẹ tí mo ti gbé sákò níwájú rẹ̀, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè, agbé wọ̀ mí lójijì, èyí tí mi fi lè ní ìgboyà àti láti padà wálé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kejì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ní ìgboyà àti tara àní ìfọ̀kànbalẹ̀ nínú rẹ ní gbogbo ọjọ́ ayé mi, láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, láì wo gbogbo ìlàkọjá yòówù kówù tó lè mọ wà níwájú mi, láì wo ti gbogbo àwọn ìjì àbí ìyàn yòówù kówù tó lè mọ mú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ ní ìgboyà àti ìfọ̀kànbalẹ̀ láti lè dúró níwájú rẹ̀. Ẹ wo Abimeleki, Naomi àtàwọn ọmọ rẹ̀, àìní ìgboyà àti ìfọ̀kànbalẹ̀ nínú Ọlọ́run ni ó kó bá wọn wípé adúrú wàhálà báyìí, ẹbí yẹn ṣe mú tó o, ẹbí lélẹ́yìí. So tẹ́gbọ́n bá ní ìgboyà ni wọ́n wò wípé Ọlọ́run bẹ láàyè, agbára rẹ̀ ń bẹ láàyè. So bó ti wù kí ìyẹn kó mú tó, ebi ò ní pa wá. Á sì rí i pé wọ́n sì wà nílùú yẹn, wò ní wulẹ̀ sálọ̀ bí kankan, ebi ò sì ní ṣe kí ni o, kò ní pa wọn. Ṣùgbọ́n kò rọrùn tí ó bá sí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé ènìyàn. Àwọn wàhálà kan bẹ tó bá dé báyẹn báyìí, number one, ọpọlọ yóò kọ́kọ́ fò lọ́nà fíọ́, tíyàn lè mọ ibi tíyàn wà, tíyàn kọ́kọ́ sọ, tíyàn lè mọ tíyàn yóò ṣe. Ṣùgbọ́n tó bá pọ̀ ní iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, kò sí wàhálà náà tó bá dé bá gbùrù, bó ti kí wàhálà yẹn lágbára tó, ìgboyà láti pàdé wàhálà yẹn yóò wà fún ọ. Pàdé ìgboyà àti ìtara láti lè farabalẹ̀, láti wò wípé ibo lè ti wá, kí ni ti ń ṣẹlẹ̀, láti lè gbójú sókè képe Ọlọ́run yóò wà fún ọ. Òní jẹ́ ní jẹ́ pé bó ṣe wá gbùrù náà ni ó ṣe mọ wá ọ̀nà àbáyọ. Kí ni má fàtọ́ pé tí wàhálà bá dé gbùrù, táwọn yóò mọ wọ́nà àbáyọ fúnra wọn lójijì, òun ni wípé kí ni ìfarabalẹ̀ kì í sí fún wọn. Ìmọ̀ bó ni mo sì lè pè wọ́n tètè máa ń ní àwọn fasimọ́ pé kíkan ní panic, wọ́n sì ti mọ́ panic. So gbogbo ẹ̀ mọ́ dojú mọ́ lójú, so ara wọn kì í balẹ̀ mọ́, wọ́n á mọ̀ pé kìjokìjo káàkiri, jìnnìjìnnì mọ́ bò wọ́n. So tí mo tọ́ bá kún fún lẹ́mìí àtàgbára Ọlọ́run, torí kò sí wàhálà kan tó lè dé, jìnnìjìnnì kò lè ṣe kí ni o, kò lè bò ọ́ mọ́lẹ̀. Ìwọ ló bo jìnnìjìnnì mọ́lẹ̀, nítorí pé kí ni o ní ẹnìkan jẹ́ pé òun gangan là ń pè ní ẹrù bàbá ẹrù jìnnìjìnnì tí ń gbé jìnnìjìnnì mi. Káwọn méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ ní ìgboyà, èyí tí mo fi lè mọ pọ̀ ní ìgboyà àti ìfarabalẹ̀ àti sùúrù àti ìfaradà láti lè mọ borí gbogbo wàhálà àti ìdààmú yòówù kó tó lè mọ dìde, láti lè mọ dúró lórí ẹsẹ̀ mi níwájú rẹ, láti mọ ìjẹun tí ń sákò níwájú rẹ nígbà tí wàhálà àti ẹ̀bá bí pọ̀jù bá dé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ pọ̀ ní ìgboyà, àìní ìtara, àìní ìta ní ìfọkànbalẹ̀, àìní aráyá, àìní láti lè mọ dúró lórí ẹsẹ̀ mi, àìní lábẹ́ bó ti wù kí wàhálà àti ìdààmú àbí ìjìyà àbí ìyàn kan kó mú tó àbí kó bẹ́lẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣọ rẹ̀ láti mọ pọ̀ ní ìgboyà àti tara àti ní ìfarabalẹ̀ àti ní ìfọkànbalẹ̀, láti mọ dúró lórí ẹsẹ̀ mi, láti mọ dúró lórí ẹsẹ̀ mi níwájú rẹ nínú ìfẹ́ rẹ, láti mọ lè sá kúrò níwájú rẹ. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Láti orí akún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ borí gbogbo tí ń jẹ́ ìyàn, ìjì, wàhálà àti ìdààmú. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ borí gbogbo tí ń jẹ́ ìyàn, ìjì, wàhálà àti ìdààmú, èyí yòówù kó wù kó jẹ́, ní orúkọ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára, mo béèrè fún ìmísí láti ọ̀yà gbé wọ̀ mí lójijì, èyí tí mi fi lè mọ ní ìgboyà àyè láti mọ dojúkọ gbogbo tí ń ṣe wàhálà, ìdààmú, ìjì, ìyàn, èyí yóò kó wù kọ́ jẹ́ tó lè mọ dìde àbí tó lè bẹ́ẹ̀ lọ ẹ̀. Olórun ayé, iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ kojú wọn, àyè láti mọ borí wọn, láti mọ lékè wọn, àyè láti mọ ṣògo, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ṣẹ, àyè láti mọ borí gbogbo tí ń jẹ́ ìjì, ogun àti ìyàn àti wàhálà àti ìdààmú, àyè ní orúkọ rẹ bàbá, àyà gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tá a bá sọ nípa ìyàn, tá a bá sọ nípa ìjì, tá a bá sọ nípa ogun, kìí ṣe pé ìyàn tí ó mú jẹ́ pé kò ní sí oúnjẹ nínú ìlú mọ́ nìkan, kìí ṣe pé ìyàn tí ó mú jẹ́ pé ogun bẹ nínú ìlú tí gbogbo ẹ̀ dojú tí ọ̀dọ̀ sọ́nà àbáyọ nìkan. Àwọn èèyàn mìíràn bẹ jẹ́ pé ìmọ̀ ń dámú ènìyàn nìkan, tó yẹ pé kí ni iṣẹ́ ò dojúrú, ọ̀nà ò dojúrú, ó tàn gbogbo nǹkan dojúrú mọ́ lọ́wọ́ tí ò ní mọ ibi tí ó torí bọ̀ mọ́. Ìyàn kan náà lẹ́yìn lẹ́yìn náà tí ó jẹ́ pé ẹnìkan péré sí ẹnìkan péré náà ni yóò dojúkọ. So ẹni yòówù kó wù kó jẹ́, irú ìyàn yòówù kó wù kó jẹ́, o nídìí agbára láti lè dojúkọ àti láti lè borí rẹ̀. So káwọ́ méjèèjì sókè, àlọ́ nígbà kẹrin. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa dúró lórí ẹsẹ̀ mi, èyí tí èmi ò fi ní ẹsẹ̀ kúrò níwájú rẹ̀, èyí tí èmi ò fi ní máa lo ọgbọ́n, ìmọ̀ àti òye mi láti máa fi wọ́nà àbáyọ sí gbogbo ohunkóhun yòówù kóhun tó lè máa dojúkọ mi àbí gbogbo yòówù kóhun kí lè máa là kọjá, èyí tí èmi ò fi lè dúró lórí ẹsẹ̀ rẹ, èyí tí èmi ò fi lè máa wà níwájú rẹ nígbà gbogbo, èyí tí èmi ò fi ní máa lo ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìfẹ́ tara mi láti máa fi wá ọ̀nà àbáyọ sí gbogbo ohun yòówù kóhun tó lè máa dojúkọ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún lójijì. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè máa dúró lórí ẹsẹ̀ mi, èyí tí mo fi lè máa wà níwájú nígbà gbogbo lábẹ́ bó ti wù kí ìyà àti ìjà àti ogun àti wàhálà kò lè délẹ̀ tó, èyí tí èmi òun mi ò fi ní sákò níwájú rẹ ṣe, àní tí èmi ò fi lè máa nígbòyà nínú rẹ ní gbogbo gbà, àní láti máa kojú ogun, àní láti máa dúró lórí ẹsẹ̀ níwájú nígbà gbogbo, láti máa nífẹ̀ẹ́, èyí tí èmi ò fi ní máa lo ọgbọ́n, ìmọ̀, òye àti ìfẹ́ tara mi àbí èrè ìmọ̀ èrè agbára tara mi láti máa fi wá ọ̀nà àbáyọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè máa dúró lórí ẹsẹ̀ mi àìníwájú rẹ nígbà gbogbo, nígbà tí ìyà àti ogun àti ìjì àbí wàhálà àbí kóhunkóhun kan bá dé, Olúwa, tí èmi ò sì ní lo ọgbọ́n, ìmọ̀ àti ìfẹ́ tara mi láti máa fi wọ́n àbáyọ, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo gbé wọ̀ mí lójijì sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní mọ ṣe ohunkóhun kan nínú ìfẹ́ títara mi, nípa agbára tara mi, nínú ọgbọ́n àti màtí tara mi, bí kò ṣe pé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú agbára rẹ àti nínú ìdarí àti ìtọ́ni rẹ. Ohun yòówù kóhùn kó lè mọ ṣe láyé, bóyá ọrọ̀ ló ní ni o, ọlá ló ní ni o, ilé ló ní ni, mọ́tò ló ní o, bó ti wù kó ní gbogbo nǹkan tó, bóyá ìlàkọjá kan nínú ìlàkọjá kan lọ wà ní o, ipò yòówù kó wù kó lè wà, o nídìí láti máa ṣe gbogbo nǹkan nínú ìfẹ́, ìdarí àti ìtọ́ni Ọlọ́run, kó lè bá a mọ ní ìtẹ̀síwájú àti ẹ̀rí rẹ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé rẹ, pàápàá jọ lórí ilẹ̀ tí ń sàn fún àti fún oyin, kó lè bá a mọ rí èrè rere ayọ̀ kò ní ojoojúmọ́. So káwọ́ méjèèjì sókè bá a ṣe lọ nígbà karùn-ún, kówó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi ní máa ṣe ohunkóhun kan nípa agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye mi, èyí tí èmi ò fi ní máa sá, èyí tí èmi ò fi ní máa lépa ohunkóhun kan nípa agbára, ọgbọ́n àti ìmọ̀ àti òye mi, ìtẹ́ pé gbogbo nǹkan tí bá máa ṣe, gbogbo ìgbésẹ̀ mi nípa ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfẹ́ rẹ ní ó máa jẹ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, alágbára gíga bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ̀, mo béèrè fún ọgbà tí màá ṣe àṣìmíṣe rẹ̀ ṣe, èyí tí èmi ò fi mọ ṣohun gbogbo àì nínú ìdarí, nínú tọ́, nínú kọ, nínú ìfẹ́ tirẹ̀ ìwọ Ọlọ́run alààyè, láì sí ìfẹ́ ti tara, láì sí ìbọ̀tà, láì sí ìlú tara, lábẹ́ bó ti wù kó kéré mọ́tò. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Àìní tí èmi ò fi ní mọ ṣohunkóhun kan, àìní nípa ìfẹ́ ọgbọ́n ìmọ̀ àti ìfẹ́ tara bí èrò tara mi, bí kò ṣe nípa tìwọ Ọlọ́run alààyè, bí kò ṣe pé nínú ìdarí àti kọ́ni rẹ̀. Ayé kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́yìn ni mo béèrè fún o, àìní láti mọ ṣohun gbogbo pátápátá nínú ìdarí, nínú ìtọ́ni, nínú ìkọ́ni, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, láì sí ìfẹ́ tara àbí tó gbà tí màá tó tara níbẹ̀, àbí tí mọ́ tara ti ro tara ti fẹ́ tara mi, bí kò ṣe tiwọ Ọlọ́run nìkan ṣoṣo. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ borí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo tí ń ṣe ọ̀tá àti agbára wọn ní gbogbo ọjọ́ ayé mi. Àbí kí n sọ báyìí, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi ò fi lè jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, ohun àrísá pátápátá fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo tí ń jẹ́ àwọn ìka ènìyàn àtàwọn ẹni gbígbọ́ pátápátá nípa agbára àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè ọ̀run, gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè ọ̀run, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àní jìnnìjìnnì ńlá ní gbogbo ọ̀nà, àní tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn fún gbogbo ohun tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, àní fún gbogbo tí ń jẹ́ àwọn ìka ènìyàn, àwọn ẹni bí anúbúrú, àwọn ọ̀tá, àwọn abínú ẹni ni. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lójijì. Olúwa, àní kí wàá sọ mí di ẹ̀rù ńlá, ọ̀rẹ́ kí wàá sọ mí di ẹ̀rù ńlá, àní jìnnìjìnnì ńlá, àní fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, fún gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ìkà àwọn ẹ̀bùrú àti gbogbo agbára wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, àní láti mọ tẹ̀ wọ́n pa, àní ní àtẹ̀gbé láti mọ lọ́wọ́ lóló, àní pátápátá, àní nípa agbára nínú rẹ, nínú ìfẹ́ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, bàbá, ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹfà, nígbà kẹfà ná, nígbà keje, à ń lọ nígbà keje. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi mọ ṣàṣejèrè nínú gbogbo tí mo bá ṣe ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi ní mọ mú àmúbọ́mọ́ nínú ayé mi, èyí tí ayé mi fi mọ kún fún èrè nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi mọ kórè ayọ̀, èyí tí mo fi dá lágbára láti mọ kórè ayọ̀, èyí tí mo fi dá lágbára láti mọ ní àṣírí ayọ̀, èyí tí mo fi dá lágbára láti mọ ní ìtẹ̀síwájú rere, àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, nínú ilẹ̀ àti ìṣẹ̀ fún wa, lórí ilẹ̀ tí ìṣẹ̀ fún àti fún tí wọ́n ti mú mi wà níbẹ̀ ni, lórí ilẹ̀ lérí àti májẹ̀mú tí wọ́n ti mú mi wà nínú rẹ̀ ni. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ kórè ayọ̀, àní láti mọ kórè ayọ̀ rere, láti mọ kórè ayọ̀ dùnú, àní láti mọ ní àṣírí ayọ̀ ohun rere, àní láti mọ gbá gbogbo tí ẹ ti gbá gbogbo jíjẹ tó àti pé ìpadà lọ́wọ́ orúkọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá, gbogbo ẹ̀yin tí ẹ jẹ mí ní gbèsè ohun rere, gbogbo ẹ̀yin tí ẹ pera ní olè tẹ́ ti kó ẹ̀tọ́ àti ìpín mi lọ, mo gba ẹ̀tọ́ mi padà kó lọ́wọ́ yín. Ẹni yòówù kó wù kẹjẹ, ọ̀yá, ẹ dá gbogbo ẹ̀tọ́ mi padà fún mi tèlétèlé. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ mí ní gbèsè ohun rere, gbogbo ẹ̀yin oníjìbìtì, olè ènìyàn tẹ́ ti kó ẹ̀tọ́ mi lọ, ìdálábà ọmọ padà ṣẹ̀díbọ̀ gba gbogbo ẹ̀tọ́ àti pípé mi padà bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi tèlétèlé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọ̀yá, ẹ gbọ́, gbogbo ẹ̀yin olè oníjìbìtì ènìyàn, èyí tẹ́ ti jà mí lólè lọ́jọ́ tó ti pẹ́, tẹ́ ti kó ẹ̀tọ́ mi lọ, ẹ̀mí ẹbí lọ́jọ́ mi ṣe mọ́ gba gbogbo ẹ̀tọ́ mi padà nípa agbára àti àṣẹ lọ́dọ̀ orúkọ Jésù. Ẹ dá gbogbo ẹ̀tọ́ mi padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àní mo bá ṣe ní orúkọ Jésù rẹ̀ ṣe. Ọ̀yá, gbogbo ẹ̀tọ́ mi pé mi, ọ̀yá, ẹ dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù. Mo padà ṣe mi ọ̀dẹ́ lábàá o. Ọ̀yá, gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi pé mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe ìṣẹ̀fẹ́ mọ ibi tẹ́ wà ó, ibi yòówù kó wù kẹ́ wà. Àní ohun tó kẹ̀ mí ní ẹ̀tọ́ mi tó wà ní ìkàwọ́ yẹn, èyí tẹ́ ẹ jí lọ mọ́ mi lọ láti oṣù tí pẹ́, àìná náà kàbí òmíràn, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi báyìí. Àní bí ọjọ́ ìṣe ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ dá padà fún mi tẹ̀lé tẹ̀lé. Ẹ bẹ̀rẹ̀ dá padà fún mi nípa agbára àti àṣẹ, bẹ̀rẹ̀ sí dá padà fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, àwọn kan ti jí ẹ̀tọ́ rẹ lọ, àwọn kan ti jí ẹ̀tọ́ mi lọ láti inú oyún tó da ògó wọ̀nyí. Àwọn ẹ̀tọ́ kan bẹ tọ́tọ́ sí wa, ṣùgbọ́n àwọn kan ni wọ́n ń pera wọn ní alágbára tí wọ́n ṣe kíni, tí wọ́n ń gbẹ́sẹ̀ lé àwọn ẹ̀tọ́ yẹn. So àwọn ẹ̀tọ́ yẹn, dandan ní kó gbà padà, nítorí pé wọ́n ló ní, àwọn kọ́ ni wọ́n ní. Nítorí wá dàbí rẹ̀ tí mo fi ní kọ́ mọ sọ pé tèlètèlè gbogbo àkókò tó ti wà lọ́wọ́ wọn yẹn, wọ́n náà wò láti inú oyún tó fi dà òkò wọ̀nyí, táìpọ̀ ọwọ́ rẹ̀ lọ́ba wà, ó ti ní àwọn èrè tó ti jẹ lórí ẹyọ kọ̀ọ̀kan lórí gbogbo àwọn nǹkan yẹn. Ó ti ní àwọn nǹkan púpọ̀ tó ti gbé ṣe ní ire lórí àwọn nǹkan yẹn. So tó yẹ pé nípa ìgbésẹ̀ lé, nípa àwọn iṣẹ́ ibi wọn, nípa gbígbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ rẹ̀ yẹn, ó sọ jẹjẹ pé kí ni ó sì wà bí mo ṣe wà, mo sì wà bí mo ṣe wà. So ẹni yòówù kó wù kó jẹ́, àkókò ní láti gba ẹ̀tọ́ tiẹ̀ náà padà. Ìtọ́pọ́ náà ti mú ọ wà nínú olórí ilẹ̀ tí ń sàn fún àti fún àti ilẹ̀ lérí ilẹ̀ tí májẹ̀mú. Nígbà tó lọ máa mọ Ísírẹ́lì wọ ilẹ̀ lérí àti májẹ̀mú, gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ wọn pápátá ni wọ́n gbà padà, nítorí pé Ọlọ́run gbà padà fún wọn. So ìwọ náà gbà tiẹ̀ náà padà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́. Ọ̀yá, ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti jà mí lólè, àì láti inú oyún tí tóbi àwòkọ́ wọ̀nyí, gbogbo ẹ̀tọ́ mi ti ń bẹ lọ́wọ́ yín tèlé-tèlé, mo pa ní àṣẹ, bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, mo pa ní àṣẹ ni láti inú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa, nítorí pé tí Olúwa ní àti ẹ̀kún rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti jà mí lólè, àì láti ojú tó ti pẹ́, láti inú oyún àti tóbi àwòkọ́ wọ̀nyí, ẹni yòówù kó wù kéde yẹn ọkàn mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, àní ẹ̀tọ́ mi àti ìpín mi, èyí tẹ́ ti jí lọ, tẹ́ ti gbẹ́sẹ̀ láti tó ti pẹ́ ni, òun lọ́kàn èmi tèmi ní orúkọ Jésù. Tẹ̀lé-tẹ̀lé ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo padà fún mi báyìí. Àní tẹ̀lé-tẹ̀lé ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi báyìí. Tẹ̀lé-tẹ̀lé ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo rẹ̀ fún mi báyìí. Nítorí pé tí Olúwa ní àti ẹ̀kún rẹ̀, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, èmi náà pa ní àṣẹ láti inú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá wípé gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí í ṣe ìpín mi, àní gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí í ṣe ìpín mi, èyí tẹ́ ti gbẹ́sẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ni, èyí tẹ́ ti dáwọ́lé lọ́jọ́ tó ti pẹ́ ni, àní tẹ́ ti jí lọ nínú ayé mi lọ́jọ́ tó ti pẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Ẹni ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Ẹni ẹ bẹ̀rẹ̀ sí dá fún mi tẹ̀lé-tẹ̀lé. Láì kú ẹyọ kan lẹ́yìn, ẹ bẹ̀rẹ̀ dá gbogbo ẹ̀ padà fún mi tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo tó ti sọnù nínú ìran mi, ọ̀yá, bí ọjọ́ mi ṣe mọ́, ọ̀yá, padà sínú ayé títí mi. Èmi ṣetán láti lò. Ògo tó ti sọnù nínú ìran mi, mo pa ní àṣẹ, bí ọjọ́ mi ṣe mọ́, ọ̀yá, padà sínú ayé mi. Èmi ṣetán láti lò ọ̀wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ ògo ìran mi tó ti sọnù ni, èyí tí a ti jí lọ ni, mo pàṣẹ, ọ̀yá, bí ọjọ́ mi ṣe mọ́, ọ̀yá, padà sínú ayé mi. Àní orúkọ Jésù, ọ̀yá, padà sínú ayé mi. Àní èmi ṣetán láti lò ọ́. Ó ní orúkọ Jésù Kristi. Àní èmi ò ní kan ṣe pẹ̀lú ègún, èpè àti májẹ̀mú ìran, ìtọ́ pé àti wẹ̀mí mi àti dá mi láì nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ ògo ìran mi èyí tó ti bọ́ sọnù ni, ọ̀yá, padà sínú ayé mi. Mo pa ní àṣẹ ni, ọ̀yá, padà sínú ayé mi. Àní mo gbà padà, ọ̀yá, padà sínú ayé mi. Àní ó jí kó jí lò fún mi báyìí, ọ̀yá, jí lò fún mi báyìí. Àní èmi ṣetán láti lò ọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, padà sínú ayé mi. Ìwọ ògo ìran mi èyí tó ti bọ́ sọnù ni, àní èmi pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, padà sínú ayé mi. Àní èmi ṣetán láti lò ọ́, ọ̀yá, padà sínú ayé mi. Àní mo ṣetán láti lò ọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mí di ògo ńlá, ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ, láti sọ mí di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bò àbí gbé pamọ́, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láláì, láti mọ mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, àti láti mọ jẹ́ ẹ láti mọ sọ mí di ẹni òkè tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀, àti láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo. Ibi yòówù kó wù kẹ́ lè wà, ìṣẹ̀lẹ̀ olówó máa ṣẹlẹ̀, àbí kí lohun tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́mi ò fi tọ̀ yín lọ, Ó yá, láti àkókò yọ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi, àyè láti ibi mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀, àyè láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ àbí dáwọ́ bò, láti sọ mí di ògo ńlá àyè tẹ́nikẹ́ni ò lè bò mọ́lẹ̀ àbí tẹ́nikẹ́ni ò lè jí lọ, láti sọ mí di ogun ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi kúrò borí, láti sọ mí jẹ́ ní òkè tí ò lè wálé mọ́ láláì, láti mú gbogbo rere gbogbo mi á sì mú ṣẹ, láti mú mi ṣàṣeyọrí oore gbogbo. Òó, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àbí kí ló ohun tó máa ṣẹlẹ̀, àbí ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ sẹ́, ohun wo ló máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi rántí mi sí rere, àyè láti wọn kọ́ láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, èyí tẹ́ fi rántí mi sí rere, àyè láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, àbí tí a fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi tọ̀ yín lọ, ní orúkọ Jésù yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àbí ohun tó máa ṣẹlẹ̀, àyè tẹ́ fi rántí mi sí rere, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tẹ́ mi fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, òó, lọ́wọ́lọ́wọ́ báyìí kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, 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 nípa agbára àti àṣẹ Ọlọ́run, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yin wo lẹ pera ní ọ̀tá ayọlẹ́nu adánidúró afogunjani ayé mi? Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ibi tí ẹ wà kọ̀ọ̀kan yín mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n lọ sọ Méṣákì, Ísákì àti Àbẹ́dínígò sínú iná, tí wọ́n run dànù, tí wọ́n jóná teruteru pẹ̀lú ooru iná, gbogbo yín pátápátá àti gbogbo agbára yín, mo pe iná Ọlọ́run lórí ó yá, ẹ jó run teruteru láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ ìpínlẹ̀ ní ọ̀tá afogunjani ayọ̀lẹ́ni afinisùn adánilóró adánilẹ́bi àní agbẹnilá adágbà amúnidúró sójú kan náà àní afọwọ́ agbẹni sẹ́yìn, ẹni ọ̀fẹ́ mẹni tẹ́ ń ṣe o, èmi ọ̀fẹ́ mọ́rí ẹ̀ tẹ́ jẹ́ ẹni òun kò wù kẹjẹ àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ẹ gbọ́ àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n lọ sọ Méṣákì, Ísákì àti Àbẹ́dínígò sínú náà, ooru náà ló pa wọn nígbà tí iná ò sì ṣe Méṣákì àti Àbẹ́dínígò ní kankan. Ní orúkọ Jésù, àyè àti gbogbo ẹ̀yà ẹjọ́ ọ̀run tuntun, àní mo pe iná àti àrá Ọlọ́run lé lórí àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ó yá, ẹ jó run tẹ́rútẹ́rú, àní àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ jó run tẹ́rútẹ́rú. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ẹ̀yin tẹ́ ìpẹ́rẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́ra àfinisùn àní adánidúró sójú kan náà, àfọwọ́ àgọ́ ẹni sẹ́yìn, àní afogunjáde anílára àfinisùn àdájá lẹ́jọ́ àdánilẹ́bi ẹ̀ láti mọ gbé mi dé àní láti mọ yọ mí lẹ́nu ní orúkọ Jésù Kristi. Àní kí ló bá ti fìdí rẹ̀ múlẹ̀ dájú wípé kí ni àwọn tí wọ́n lọ sọ Méṣákì Àbẹ́dínígò sínú náà, ooru náà ló pa wọn run. Ó yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, mo pe iná Ọlọ́run lé lórí, ẹ jó run tẹ́rútẹ́rú, àti ẹ̀yin àti gbogbo agbára yín lórúkọ Jésù, gbogbo ẹ̀rọ ẹ jó run tẹ́rútẹ́rú láì sí àtàkùn kankan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ tó di gbogbo ògo àti ìyìn, ọ̀yá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo gba ògo lọ ju tàtẹ̀yìnwá lọ, mo gba ògo lọ. Iná mi máa ti agbára rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀ ju àtẹ̀yìnwá lọ, láti mọ jẹ́rìí wà láyé àti tóbi rẹ tí bó ṣe ń jẹ́rìí agbára ìwà láyé àti tóbi rẹ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yẹn, Ọlọ́run ògo, Ọlọ́run kìkì agbára, mo dá gbogbo ògo yẹn dá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára rẹ ní ọ̀tun tó tún ti bẹ̀rẹ̀ àyìn láti àlọ́ títí ọjọ́ tó ti ń ṣọ̀ṣẹ̀ tuntun mìíràn. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ. Èyí mo ṣe ké ní òwúrọ̀ ní ẹ̀kan sí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, bí ọjọ́ ní ṣe mọ́ tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni gbogbo ọ̀nà tó bá fi rí, á tún mọ̀ gba ògo lọ bó ṣe gba ògo lọ, á tún mọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ, á tún mọ̀ gba gbogbo ògo bó ṣe gba gbogbo ògo àyìn tuntun, á tún mọ̀ gba gbogbo ògo, á tún mọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára, á tún mọ̀ fi wàhálà rẹ hàn bó ṣe fi hàn, á tún mọ̀ fi títóbi rẹ hàn bó ṣe fi hàn, á tún mọ̀ yin ẹlógo bó ṣe gbogbo yin ẹlógo lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ rẹ, á tún mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ fẹsọ̀ wa, láti mọ̀ mú wa wà nínú fẹ̀rẹ̀ nígbà gbogbo, láti mọ̀ sí wa ní ọ̀tún, láti mọ̀ ohun tó tà tó láti mọ̀ ṣe. Olúwa á tún mọ̀ sọ iná Ẹ̀mí Mímọ́ àti agbára àti àṣẹ rẹ kalẹ̀, wà kó túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ. Ayé ẹ̀dùn kan wá kó tó fi dára rẹ ju dára rẹ lọ. Àní àti àwa táwa níbí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, àní wá tún mọ̀ fi àyè rẹ̀ kọ́ dáwà rẹ bó ṣe dára rẹ lọ, wá tún mọ̀ jẹ́rìí wà láì bó ṣe jẹ́rìí wà láì rẹ lọ. Ó yá, mọ̀ gba gbogbo ògo, ó yá, mọ̀ gba gbogbo òye, ó yá, mọ̀ gba gbogbo ògo, ó yá, mọ̀ gba gbogbo òye ní gbogbo ọ̀nà àìtútù àti ẹ̀yìn wa lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, kó ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Ògo ní forúkọ ní Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, Tó ga jù lọ o, fún mi nírànwọ́ rẹ. Ọba ayérayé o, kí lérò ká gbogbo ayé pátápátá lọ́la orúkọ rẹ̀. Àtóbi jùlọ, bàbá mi àtọlọ́run mi, bàbá tó mọ ìhọ́ ọmọ ò fún mi nírànwọ́. Àtìlẹ́yìn tó tọ́ kí lérò ká gbogbo ayé tí kì í dojú tì ní ò lọ́la orúkọ rẹ̀. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àní àtàwa tá a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ tó ti bẹ̀rẹ̀ ohun ògo tuntun, ohun àrà rere tuntun nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ìrere tuntun tó bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ní gbogbo ọjọ́ ayé ẹnìkọ̀ọ̀kan wa, kò sí ẹni tí ó tó mọ ìdààmú àti ìkorò àti ìnira mọ́, nítorí pé ìwọ ti wà pọ̀ láti mọ ṣe wá ló gbọ́ ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí àtúnbèrè fún àwọn láti bọ̀ ṣàánú bó ṣàánú fún wa lọ, láti mọ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ, láti mọ gba ògo ju bó ṣe gba ògo lọ, títí la ó sì mọ ìyìn ọ́. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó dá wa láre, ó ṣe wa rere. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, nínú ìrìn àjò ọ̀sẹ̀, mo tẹnumọ́, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, ayé ẹnì kọ̀ọ̀kan wa ó gba ògo tuntun. Ayé ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí fọhùn ògo tuntun. Ayé ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí gba ìyanu tuntun. Ayé ẹnì kọ̀ọ̀kan wa àní ó bẹ̀rẹ̀ sí fọhùn rere ọ̀tun tuntun. Nítorí wípé Ọlọ́run aláṣepé ṣàṣepé ayọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ tí bàbá mi ó sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tí wá jẹ́ wàhálà ìdààmú kò ní jẹ́ ti ẹnikẹ́ni nínú wa, bí kò ṣe pé ìgbéga. Àṣà ti kọ́ wípé ire àti àánú yóò mọ tọ̀ mí lẹ́yìn ọjọ́ ayé gbogbo, nítorí pé ní òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run ló fìdí rẹ̀ múlẹ̀. Bí ó ṣe wí bẹ́ẹ̀ ni ó rí bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ tí bàbá ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo yìí sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo f'Olúwa.